Nínú wà tí ó wà lọ́wọ́ èèyàn tẹ́ ẹ fi mọ̀ pé kò ní ìtìjú rárá, zina ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àìní ìtìjú ni. Tọ́ ọ bá ní ìtìjú, wàá wá dúró lẹ́gbẹ̀ẹ́ títì adúrú ẹ. At your age, wàá máa wá pe ọmọ inú ẹ. Àwa ní dúró dè mí. Ọmọ tó ní dúró dè mí, ọmọ 22. Ìwọ tí ò ń dúró dè èèyàn, ọmọ 62, 40 years ló fi jù ú lọ. Nítorí pé ó ṣe zìnà, ọmọ yẹn wá ní wá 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 wá, wàá ṣe sùúrù ni o, kí ni problem ẹ náà? Ìwọ náà wá rò pé kò sì tẹ́gbẹ́, kò tó ẹgbẹ́ àbí kán èmi tí ọ wá lójú ti. Ọmọ yẹn tún wá dé, ohun ẹ̀ tún lọ ọlẹ̀ kọ́ má bàa bínú. Ó ṣe wá pẹ́ bẹ́ẹ̀, wá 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 wá, ṣé ò ṣí èrè? Ọmọ yẹn á tún sọ bẹ́ẹ̀ fún ẹ. Á bi ẹ́ léèrè pé ṣé ò ṣí èrè ládùúrú ẹ. Wàá dẹ̀ tún gbé ọmọ yẹn sínú ọkọ̀. Ẹ̀gbọ́n, ẹ lè gbọ́n mọ́ láyé. Tẹ́ ẹ bá padà gbọ́n, àánú Ọlọ́run ni. Ṣùgbọ́n mo bẹ̀ lọ́hùn, Ọlọ́run ó jí ẹ gbọ́n. Ṣé o mọ̀ pé o ṣerú ẹ̀ lánàá? Àìbẹ́ẹ̀ kọ́. Jáwọ́ ń bẹ̀. Jáwọ́ ń bẹ̀.